Pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ tí ó kọjá yìí, ó fojú hàn wípé àárín Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta àti Olúgbọ́n ti ìlú Orílẹ̀ Ìgbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́ kan náà, ìyún Kábíyèsí Ọba Francis Alao, ó fi hàn pé àárín àwọn méjèèjì kò gúnrégé, ìjà tó sì wà láàrin wọn kò tíì parí. Ẹ rántí pé àárín Ṣọ̀ún àti Olúgbọ́n kò gúnrégé, ìjà ìmáàmù àwọn àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Ìmáàmù Yunus Toliat Ayílára Olùṣínà, òun gan sì ni wọ́n ló dá ìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Kì í ṣe ìròyìn mọ́ pé àárín Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù ìlú ẹ̀, ìyún Ìmáàmù Yunus Toliat Ayílára, àárín wọn ò gúnrégé, débi tó jẹ́ wípé àwọn méjèèjì wọ́n ti gbéra wọn lọ sí ilé ẹjọ́, tọ́rọ̀ ọ̀hún tó sì ń jà rìnrìn. Àsìkò tí ìjà náà tó sì ń gbóná ìní Olúgbọ́n ti ìlú Orílẹ̀ Ìgbọ́n ń ló fi àtẹ̀jáde kan síta níbi tó ti ń fọgbọ́n ṣàtìlẹ́yìn fún ìmáàmù, tó ń jẹ́ kó di mímọ̀ wípé ọba ìlú kọ́ ló ní mọ́ṣáláṣí, bí kò ṣe pé àwọn mùsùlùmí ló ní mọ́ṣáláṣí wọn. Ọ̀rọ̀ yìí gan-an la sì gbọ́ pé ó dùn Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta wípé bí ìgbà wípé Olúgbọ́n ń ṣàtìlẹ́yìn fún ìmáàmù láti máa rí òun fín àti láti máa dá àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́, láti wá fẹ́ máa dá àlàáfíà ìlú náà, láti fẹ́ máa dàrú ni. Ṣá o, látìgbà tí Olúgbọ́n tó ti sọ̀rọ̀ yìí tó dá awuyewuye sílẹ̀, ọ̀pọ̀ èèyàn ló rò pé bóyá wọn yóò ti parí ẹ̀ lábẹ́lẹ̀, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí, ó ti fi hàn pé àwọn kábíyèsí méjèèjì wọn kò tíì parí ìjà o. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí? Ó mà ní ayẹyẹ ìsìnkú ìyá kábíyèsí Ọba Francis Alao tó wáyé ní ìlú Orílẹ̀ Ìgbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n kàyéfì ńlá ló jẹ́ pé pẹ̀lú bí ọ̀pọ̀ èèyàn tó jẹ́ èèyàn pàtàkì pàtàkì bá ṣe wá síbi ayẹyẹ ìsìnkú náà, ìyún níṣe ni Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta kò sí níbẹ̀ o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lára gbogbo àwọn èèyàn ńláńlá tó wà níbẹ̀, kò sí Ọba Ghandi Afọlábí tí ọ̀dọ̀ ẹ̀ ò jìnnà sí ibi tí wọ́n ti ṣe ayẹyẹ náà, tí ò jìnnà rárá, ṣùgbọ́n tó jẹ́ pé òun ló fìdí ẹ̀ múlẹ̀ pé nǹkan ò lọ déédéé láàrin àwọn kábíyèsí méjèèjì náà. Ṣá o, ọ̀pọ̀ àwọn tó súnmọ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni wọ́n sọ pé kò sí nǹkan tí kábíyèsí fẹ́ lọ ṣe níbẹ̀, nítorí pé wọ́n àfiwé ìpè pé wọ́n nígbà tó tí wọ́n ti mú ìwé ìpè wá, ìyẹn invitation card, pé kó wá síbi ayẹyẹ òkú ìyá Ọba Francis Alao, wọ́n ní kò ṣeé ṣe kí kábíyèsí lọ ganu síbẹ̀ kó má bàa kàbùkù. Bẹ́ẹ̀ làwọn míì tó sọ pé ó bá fi jẹ́ lóòótọ́ ní Ọba Francis Alao náà pé Ṣọ̀ún tàbí fi ìwé ìpè ránṣẹ́ sí láti wá síbi ayẹyẹ òkú ìyá ẹ̀, wọ́n ní nǹkan tó kù díẹ̀ káàtó ò ní ọ̀rọ̀ ọ̀hún.